Kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò gbogbo ìlú, ètò tó lapájá, ètò tó kárí ayé, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ètò ọmọdé, ètò àgbà, ètò ọkùnrin, ètò obìnrin, ètò gbogbo olólùfẹ́ ìtàn àti àṣà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀ tó ṣe báyìí gangan ní ìtàn Yorùbá, èyí gangan ní àṣà, èyí gangan ní èdè, tẹ́ẹ̀sì ń ṣe àtìlẹyìn tó gbọngbọ́n fún wa pé bóò ní ìtàn wa àti àṣà wa, bóò ní ò sí ní parẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore fún àtìlẹyìn yín lórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Ẹ̀bọ́n ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò ìtàn Yorùbá ń ló pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́, òun náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa.
Bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wòyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé rí. Torí náà, ọ̀bẹ ìwà ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, gbogbo ìtàn tẹ́mọ̀ rí lórí ìtàn Yorùbá kìí ṣe àlọ́ tàbí àròsọ, ìtàn tó jẹ́ ojúlówó tó sì kún fún iṣẹ́ ìwádìí láì ṣe ègbè ẹni ìtàn tí ẹ bá ń gbọ́ ní àtinú kulu ìtàn Yorùbá. Bí a ṣe ń sọ fún wa, iṣẹ́ tí ń lọ ní kíkankíkan lórí stúdíò ìtàn Yorùbá. Èyí náà ẹ bá wa dá sí i. A sọ fún wa pé kìí ṣe dandan kó jẹ́ owó. Ẹ lè pè wá, àwọn irinṣẹ́ wo, àwọn irinṣẹ́ wo ìní ńlá fẹ́ wọ́n fi ṣọwọ́ sí wa. Irú ẹ̀, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń fi àwọn irinṣẹ́ ṣọwọ́ sí wa káàkiri tìbútòrò àgbáyé. Bó sì ṣe pé owó náà lè fẹ́ fi ṣọwọ́, kò bá jẹ́ náírà, kò bá jẹ́ dọ́là, kò sí ní tí ò lè dé ọwọ́ wa. Ṣùgbọ́n láì pé irinṣẹ́ ló bá rọ̀ yín lọ́rùn, kódà yín máa ń pè àwa gan, ó sì pé irinṣẹ́ ló bá rọ̀ yín lọ́rùn, ẹ jẹ́ ká mọ̀ ká láwọn irinṣẹ́ ìgbàlódé tó sì pé yóò lè bá ojú mu. Ìtàn Yorùbá a gbé láti ibi tó kéré, a sì fẹ́ gbé dé òkè ńlá téńté. Bákan náà ni bí ẹ ṣe ń wò mí live and direct láti orí Facebook page Ìtàn Yorùbá, iná lẹ́ẹ̀mọ́ rí mi wò live and direct látòrí YouTube Ìtàn Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà iṣẹ́ bá parí, app tó mú Twitter àti Instagram mọ́ tẹ́ẹ̀mọ́ wò wá live and direct bákan náà bẹ́ẹ̀. Èmi mo fi ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe àtìlẹ́yìn. Mo pàápàá mo dúpẹ́ lọ́wọ́ Isaac Àbáyọ̀mí tó ṣe yí pé ní gbogbo ìgbà wọn ò lè má fi dátà ṣọwọ́ sí wa, yí pé gbogbo dátà tábà fi ṣètò pátá àwọn máa fi ṣọwọ́ sí wa. Wọ́n dẹ̀ ti ń ṣe o, wọ́n mú àdéhùn wọn ṣẹ. Mo rò pé ó ti lé ní ọdún 2 báyìí, ó sì mú àdéhùn rẹ̀ ṣẹ. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore. Tó mo wá kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ ládéládé, mo kí gbogbo ọmọ òòtù òjíire, mo kí ìlọ́kùnrin wa, mo kí ìlóbìnrin wa, mo kí ibi tá a ti bára wa, mo kí bí a ṣe bára wa. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ èló ń ṣẹlẹ̀, èyí sì fẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Tí a bá wo àkọlé, a ní orò ọmọ ẹbẹ̀dí, ṣùgbọ́n tó tá a fẹ́ sọ ó pọ̀, torí pé Yorùbá ní pé báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Orí ẹja làwa jẹ lánàá, orí èèyàn lẹ́yìn jẹ lánàá, báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Kí ló fà á ni wípé ní agbègbè oko ọba ní ìpínlẹ̀ Èkó, mo rò wípé àwọn olóró wọ́n kéde àwọn ó ṣe orò tí gbogbo ìlú sì mọ̀ pé wọ́n ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wọn àti àṣà wọn. Orò sì jáde náà lóòótọ́ bó ṣe máa ń jáde, àmọ́ tá a rí ni wípé nínú àwọn tí ó gbé orò yìí, wọ́n ṣekú pa ẹnìkan nínú wọn. Wọ́n ṣekú pa ẹni tá a gbọ́ ni pé àgbọn tẹ́yìn lóyìnbó pè ní coconut ni wọ́n fọ́ mọ́ lórí. Ẹ ti gbàgbé òwe àwọn àgbààgbà tó sọ pé ẹni tá a bá forí ẹ̀ fágbọn kò ní í dúró bá wọn jẹ́ láéláé. Wọ́n fọ́ àgbọn mọ́ arákùnrin yìí lórí. Látara àgbọn tí wọ́n fọ́ mọ́ lórí, ó sì ṣe bẹ́ẹ̀, ó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó gba ọ̀nà ọ̀run lọ. Akeem lórúkọ ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 25, 25 years ìní orúkọ ọmọkùnrin tó wà lára àwọn olóró. Wọn ló sì ti darapọ̀ mọ́ wọn tí ń bá wọn sọ̀rọ̀ yìí, ó ti tó ọdún 10 báyìí. Ìyẹn ni pé ọmọ ọdún 15 ló ti ń ṣe orò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tí ikọ̀ BBC Yorùbá lọ agbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ibẹ̀ sọ ni pé èèyàn jẹ́jẹ́ ni, kódà ránṣọránṣọ ni, kì í so ní wàhálà, kì í so ní jàgídíjàgan. Ṣùgbọ́n tá a gbọ́ ni wípé ilé ìjọsìn kan tó jẹ́ ti ọmọlẹ́yìn Kristi ìní àwọn olóró, àwọn náà ti ṣèkọlù sí àwọn olóró yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn, ẹ mọ̀ pé ìròyìn igun kan là ń gbọ́, àti ìgbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ tó ní ilé ìjọsìn. Níta gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti mú àwọn mẹ́sàn-án àtẹni tó jẹ́ olùdarí ilé ìjọsìn náà, wọ́n ti mú wọn. Kí ni tó fà á? Kí ni wọ́n rí lọ́bẹ̀ tá fi garu ọwọ́? Ṣé àwọn nìkan ní ilé ìjọsìn tí ń bẹ ní agbègbè náà tí wọn ò fi bu ọ̀wọ̀ fún àwọn olóró nígbà tí wọ́n ń ṣe orò? Orò tí wọ́n ti ń ṣe é bọ̀, wọ́n dẹ̀ ní ilé ìjọsìn náà ti wà ń bẹ̀, kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2, ó ti lé ní ọdún 5, ó ti lé ní ọdún 5. Rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwíjàre tá a máa wí, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ tí àárẹ̀ òpè tán. Kódà mùsùlùmí lèmi, ẹlẹ́sìn Islam ni èmi. Kó ṣe pé àwọn èèyàn mi ní nǹkan bá ṣẹ̀ sí lọ́wọ́, tó bá ti di pé ó mú ẹ̀mí èèyàn lọ, ẹ mọ̀ pé mi ò ní í ṣègbè, mi ò ní í ṣègbè. Wá ti pé ó mú ẹ̀mí èèyàn lọ, mi ò ní í ṣègbè rárá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ tó yẹ kí ìjọba ó ti mú ojú tó ní tààràtàrà tá à ń tanra wa jẹ, tàbá sì ń tanra wa ní ìlú tá a bá fẹ́ kó ní ìlọsíwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin àti ìlànà àṣà ìmọ̀ ń yí padà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí máa ń ṣe mí láàánú fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹlòmíì ò mọ̀ tán. Mo sì ń bọ̀ nítorí ti Ìsẹ́yìn, ẹlòmíì ò mọ ìtàn. Tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n kàn máa ń sọ̀rọ̀ bí ìgbó ṣe yí pé wọ́n ti mọ̀ tán. Nílẹ̀ Yorùbá, àṣà máa yí padà, wọ́n máa ń pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan rẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ le tó Ṣànpọ̀nná ni, orò le tó Ṣànpọ̀nná. Wọ́n pa Ṣànpọ̀nná rẹ̀ pátápátá yẹ́nyẹ́ lẹ̀ Yorùbá pé èèwọ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe Ṣànpọ̀nná mọ́. Ẹ̀ẹ̀mọ́ táwọn Ṣànpọ̀nná máa fojú àwọn èèyàn rí, ẹ̀ẹ̀mọ́ táwọn Ṣànpọ̀nná máa fojú àwọn èèyàn rí. Ọ̀pọ̀lọpọ̀ lúlẹ̀ Ìbàdàn, wọ́n kọ òòṣà Ṣàngó torí wọ́n mọ̀ pé àwọn oníṣàngó ni wọ́n máa fi àrá kunlé kí wọ́n bá lè kó dúkìá ẹni tí àrá bá pa. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ lẹ́rí ẹ̀ sì ń bẹ. Ẹ jẹ́ wá lọ síbi tí olóró kò sí láì fi tabani a fẹ́ ṣe ètùtù ìlú nílànà ẹ̀sìn rẹ, torí pé orílẹ̀-èdè Nàìjíríà tá a wà ní ti ń bẹ nínú constitution Nàìjíríà ni pé secular state ni wá. Oníkálukú lè ṣe ẹ̀sìn tó bá wù, kódà o lè gbé ẹ̀sìn tuntun wá, kó o jí lọ́sàn-án kó o rú kan, kó o ní eléyìí lọ́nà ọba sì káwọn èèyàn jọ, ìjọba bọ̀ fọwọ́ sí níwọ̀n ìgbà tí n tó ọba gbé wá tó ọba fi ba ìlú jẹ́. Irú ẹ̀ ló jẹ́ kí Gúrú Màrájì ọ̀rẹ́sẹ̀ wà lẹ́jọ́ Gúrú Màrájì dé. Irú ẹ̀ ni tí wọn bá sì ti bẹ́ bọ lẹ́rù rẹ, kódà bọ́ lọ́jà àfa kí láwà ní ìrẹ́ ọkàn sánmọ̀, tí wọ́n bá ti bá pé òun pààyàn àbó òun sì kankan tí ó tó lòdì sí òfin ìlú, wọn ó gbé ọ. Ẹ̀sìn wọn lè má lè pa ẹ̀sìn rẹ, àmọ́ wọ́n tó ń ṣaburú wọn ó mú ọ. Ọba àsì jẹ́ kírísítẹ́nì, kó gbé kírọ́ọ̀sì ọ̀run kó máa wọ́lẹ̀, ìjọba ó gbé ọ. Bẹ́ẹ̀ náà lólóró. Ìtí máa ń ba àwọn èèyàn lẹ́rù ni wípé tí wọ́n bá ń fi orò lápègbè ibi tẹ́ bá ti ń fi orò, kìí ṣe kóbìnrin nìkan, tó bá jọ́kùnrin gan tí èé bá ṣe ara àwọn tí ń fi orò, ìjàmbá ó ṣe. Ká tó wá sọ pé obìnrin, ìjàmbá ó ṣe. Ìyún ni wípé ẹni tí orò bá gbé àìrájẹkù orò, wọ́n máa pa ni, wọ́n máa pa gbogbo alámọ̀yún. Àfẹ́ bá fẹ́ dọwọ́ bọ òtítọ́, wọ́n máa pa ni. Wọ́n lò ti fojú kóró bẹ́ẹ̀ báyìí ti fojú kan orò, ó ti di oúnjẹ orò. Eléyìí ń kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóminú, ó ń kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóminú, ó sì máa ń fa ọ̀wù ọ̀wù láàrin àwa gan síra wa, torí pé orò kèé, orò èé ṣe ẹ̀sìn gbogbogbò. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ̀sìn kìíní kan bẹ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ̀sìn tá à ń ṣe ńlẹ̀ Yorùbá pọ̀. Oníṣàngó ń bẹ, ọlọ́ya ń bẹ, olóṣòkó ń bẹ, ọlọ́ṣun ń bẹ, ọlọ́bàtálá ń bẹ, ológun ń bẹ, àwọn ọbalùfọ̀n ń bẹ, bámbámbámbámbá, àwọn oníṣàpọ̀nná ń bẹ, bámbámbá ni àwọn òòṣà lọ rẹpẹtẹ, èṣù ń bẹ. Dọ́ àwọn òòṣà tá a ní nílẹ̀ Yorùbá, mo rò pé àwọn òòṣà tá a ní nílẹ̀ Yorùbá ṣáájú káwọn òyìnbó tó dé, wọ́n lé ní 50 dáadáa, tí àwọn orò náà jẹ́ kan bẹ̀, torí pé kìí ṣe pé gbogbo ìlú náà wọ́n ti ń fi orò nílẹ̀ Yorùbá. Wọ́n fi orò lọ́yọ̀ọ́, wọ́n fi orò lọ́yọ̀ọ́. Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti fi orò pọ̀ o dáadáa. Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ṣe pé ìyá adé ni wọ́n ní tí wọ́n ti fi orò pọ̀. Ó ní bí àwọn ìlú kọ̀ọ̀kan, òòṣà ìlú kan tàbí tọba kan tàbí ìpìlẹ̀ ìlú kan, ó ní àwọn ọba kọ̀ọ̀kan. Ìyẹn ó sọ pé ńgbà tí mo wá jọba ní ìsìn tí mo jẹ́ pé ẹlẹ́sìn ìbílẹ̀, kí n wá máa ṣe orò àbí máa ṣe eégún. Tó bá ṣe pé ọlọ́ya ni mí, ọya náà ní máa ṣe. Tó bá ṣe pé Olúfọ́n ni mí, Ọbalùfọ̀n náà ní máa bọ, Ọbalùfọ̀n ní máa bọ, lápò Ọbalùfọ̀n ni mí. Tó bá ṣe pé Olúfọ́n ni mí, tọbalùfọ̀n nu. Tó bá ṣe pé Olúfọ́n ni mí, Ọbàtálá ní máa ṣe. Oníṣègùn ń bẹ bámbámbámbá lásì láwọn òrìṣà rẹpẹtẹ. Ẹ̀rí pé tẹ bá dé Ilé Ifẹ̀, wọ́n ní òrìṣà tó ń bẹ nílé Ifẹ̀ ó lé ní 200. Wọ́n sì mọ ìpìlẹ̀ kọ̀ọ̀kan wọn, wọ́n mọ ìpìlẹ̀ kọ̀ọ̀kan wọn bó ṣe rí nù. Kì í ṣe pé nígbà wá ti fìyàn jọba níjọ́ pé gbogbo olóòṣà tiẹ̀, ìlú lè ní tiẹ̀.
Inú ìran tiwọn, wọ́n tún lè ní tiwọn. Tọ́lọ́n bá sì ṣe òòṣà ìlú lè jẹ́ òòṣà ọba nílùú míì, kì í wá ṣe pé gbogbo ẹ̀, torí nísìnyí láti dá gbogbo ẹ̀ pọ̀. Ẹlòmíì ọmọ rò pé Ifá ni òòṣà gbogbo ìlú. Irọ́, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn babaláwo, àwọn náà ń fi ọ̀làjú bọ̀, wọ́n ń fi ọgbọ́n bọ̀, ní làwọn èèyàn wá ń rí wọn gẹ́gẹ́ bíi òrìṣà àbí nǹkan gbogbo ìlú. Kò rí bẹ́ẹ̀. Kìí ṣe gbogbo ìlú ní Ifá wà níjọ́un. Ó lójú àwọn ilẹ̀ Èkìtì side wọ́ọ̀wọ̀, àwọn ni wọ́n ní Ifá. Ọpẹ́ kí Ifá, mo ti sọ̀tàn rí, ọpẹ́ kí Ifá. Ọdún wo ni Ifá dọ̀yọ́? Ìdí nìyí tó pé wọ́n èé fi Ifá jọba lọ́yọ̀ọ́. Nínú ìlànà àjọbọ Ọ̀yọ́, kò sí tó kan Ifá lọ́wọ́ lẹ́sẹ̀ ńbẹ̀. Tá a bá jọba lọ́yọ̀ọ́, kò sí tó kan Ifá lẹ́wọ́ lẹ́sẹ̀. Bá a bá jọba nílé Ifẹ̀, kò sí tó kan Ifá lọ́wọ́ lẹ́sẹ̀. Bá a bá gbogbo àwọn ọba tó ní ìyá adé pátá tó fi dé bíi ní, kò sí tó kan Ifá nínú àjọba, torí pé ìlànà tá à ń lò kò fààyè ìrúlẹ̀ táwọn bàbá yẹn ti gbé kalẹ̀. Kí náà nìlànà ni wípé bàbá sọmọ àrẹ̀mọ ìní ọ̀jẹ́. Bọ́ba kan bá gbéṣẹ̀ kó bí ọmọ 20, àrẹ̀mọ rẹ̀ lọ́kùnrin ìní ọ̀jẹ́. Tẹ̀mí náà bá tún gbéṣẹ̀ kó bí ọmọ 30, àrẹ̀mọ rẹ̀ lọ́kùnrin òní ọ̀jẹ́. Ìdí nìyí tó pé kò rújú tí òfin kan à ń lo Ifá nù. Tọ́rọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà rò pé wọn ò ríran rí àná nípa ìtàn, òní ni wọ́n rí. Òní tí wọ́n wá rí wọn, wọ́n wá ń sọ̀rọ̀ bí ìbò ṣe pé àwọn rí àná. Ṣùgbọ́n kí o ní ìlú tó lọ́ba tó níjòyè, ọba ń bẹ nílùú, àwọn olórí ń bẹ lágbègbè, iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ, kó ṣe pé àwọn olóró ìní wọ́n wá kọlu ilé ìjọsìn ọmọlẹ́yìn Kírísítẹ́nì, ṣé ń tọ́ wá kù ní wípé ká mú àgbọn, ká wá fọ́, ká pamọ́ lórí èèyàn, ká sì pa á? Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì náà, bàbá bẹ́rẹ̀ wí abẹ́rẹ́ wí, kí ni Akeem wá délé olóró? Akeem ló kọ̀ rẹ̀, Akeem ló fòrò ó lẹ̀ fáwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Kí ni Akeem? Ọ̀jẹ̀ orò wálé, òjòrè orò dìran, òjòrò òkúnlé. Akeem wọn pè ọ́. Bàbá rẹ̀ náà sókọ rẹ̀, ó kọ mùsùlùmí ni. Ara ẹ̀yìn àsáwọ̀ tẹ̀ ń ba nǹkan jẹ́ nù, ara ẹ̀yìn àsáwọ̀ nù. Ṣùgbọ́n ilé adúpẹ́ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìgbésẹ̀, torí pé ká mọ tó ṣẹlẹ̀, a sì rò pé àbọ̀ ìwádìí ìní òjà mọ tó ṣẹlẹ̀. Ṣé àwọn olóró ni wọ́n lọ kọlu ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Christian? Ìjẹ́ àwọn ọmọlẹ́yìn Christian, ṣé wọ́n wà nínú ilé ìjọsìn nígbà wọ́n ti gbọ́ pé wọ́n fẹ́ fi orò, wọ́n ti ilẹ̀kùn mọ́rí? Torí àkọ́kọ́, a gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún àṣà ìlú kọ̀ọ̀kan. Níwọ̀n ìgbà tí wọ́n ti kéde àwọn òṣòro, àwọn ilé ìjọsìn míì náà ń bẹ lágbègbè, Rìdíìmù bẹ́ẹ̀nbẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n bu ọ̀wọ̀ fún òfin. Bí mo ṣe ń gbọ́, dàbí bíi Yíbò àbí nǹkan lẹ́ni tó jẹ́ olórí wọn ń bẹ̀ tí wọ́n bọ̀wọ̀ fún òfin. Torí pé tẹ́ bá lẹ̀ tilẹ̀kùn, tẹ́ ti géètì ilé ìjọsìn gan àbẹ́ tilẹ̀kùn mọ́ rí, gbogbo àtẹ́wọ́ ariwo yín tẹ́ bá ń pa ẹ̀pá, àwọn olóró ò ní bá yín gbà, wọn ò ní bá yín gbà. La fi sọ pé ìlànà àwọn òfin bẹ tá a gbọ́dọ̀ ṣe. A máa ń ṣe nílẹ̀ Yorùbá, ìjọba máa ń ṣe tó pé wọ́n pe àwọn olórí ẹ̀sìn, yálà ẹlẹ́sìn Islam ni o, ẹlẹ́sìn Christian ni o, àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn tó bá jẹ́ olórí wọn, wọ́n ó pè wọ́n. Ṣùgbọ́n tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn churches tí kìíní máa ń ṣẹlẹ̀ sí, wọn èrè sí nínú àwọn tí ń bẹ nínú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Christian tó jẹ́ àwọn àgbààgbà àwọn ìjọ ìpìlẹ̀, wọn èyí sí nínú wọn. Ìdí nìkan máa fi sìn wá wù nígbà Yíbò bá dálé ìjọsìn lẹ́lẹ́ Yorùbá, tó ṣe pé ẹni tó jẹ́ olórí wọn ní agbègbè tó jẹ́ Christian Yorùbá ni, wọn ò ní tẹríba fún un. Ṣé ńgbà tí Nnamdi Kanu ọ̀gá wọn tiẹ̀ sọ pé kí wọ́n má jọ́sìn lẹ́ ẹpẹ́ tó bá jọ́sìn lábẹ́ kínní, lábẹ́ Yorùbá, tó bẹ̀rẹ̀ sí ní fi Yorùbá ré, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ìdínú torí pé nílẹ̀ Yorùbá a ní ètò tó pé à ń tẹ̀lé, ìlànà gbọ́dọ̀ wà. Bí èèyàn bá fẹ́ kọ́ mọ́sálásí tí èèyàn bá ti ṣe Yorùbá, òfin gbọ́dọ̀ ń bẹ. Ẹ̀rí àáfàá wa nílọrin, àdúrà mi gbà bí kí ló kọ̀ tí wọ́n máa ń pera rẹ̀ ní ìmáàmù Yorùbá. Èmi máa ń sọ pé èyí sì ìmáàmù Yorùbá, kò sẹ́ni tó fi ọ́ jẹ́. Ìmáàmù Adó Èkìtì ó ní ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá, olórí gbogbo ìmáàmù àtàfà ilẹ̀ Yorùbá. Ìlànà nìyẹn táwọn bàbá yìí ti gbé bọ̀. Inú èjé nǹkan ó dojúrú. Tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan ní ìlú kan, ẹ tó bá jẹ́ ìmáàmù àgbà ìlú, bí bó sì wù kí ìlú wọn ó kéré tó, ìní wọn lọ bá. Tágbára rẹ̀ ò bá ká, ìlú tó náà bá ń bẹ lábẹ́rẹ̀ yóò lọ bá. Tágbára rẹ̀ ò bá ká, ìmáàmù àgbà tó bá ń bẹ ní stéètì kápítà ńlò náà lọ bá.
Tó bá di pé tágbára rẹ̀ ọ̀ka ni, gbogbo àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá wà pera wọn lábẹ́ tó jẹ́ olórí wọn lónìí, ìmáàmù Adó Èkìtì. Bẹ́ẹ̀ náà ló ti wà nínú Christianity, àwọn CAN. Kẹ́nìkan wá dé lónìí láìsí nínú gúrùpù yẹn, láìsí nínú CAN, kọ́ wá mọ́ lóòlò lórí Christian gbogbo ilẹ̀ Yorùbá, sẹ́ni pé kò bá làákàyè mu tó sí nínú CAN. Àwọn àáfàá àti ìmáàmù wọ́n ní rábítà àwọn tí wọ́n máa ń ṣe ìní, wọ́n sì máa ń rotate ẹ̀ ni. Mo rò padà pé bàbá wa ìmáàmù Òṣogbo, àwọn ni wọ́n gbéṣẹ̀, torí tẹ́ńbàdẹ̀ ti jẹ́ àjẹwọ̀ ni. Tẹ́nìkan bá kú, ilẹ̀ lòmíì ọ̀ jẹ́. Rò pé ìmáàmù Ìbàdàn jẹ́ bẹ́sẹ̀ ń rotate ẹ̀nu, ó bọ́ sọ́sọ́gbó, ó tún bọ́ sí kí lorúkọ, ó sì dé kínní ni ó dé Ẹdó àti Delta, torí Didamak Daoud, Alhaji wa Dauda, ààrẹ mùsùlùmí Akínọlá ní ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ẹdó àti Delta, state mẹ́jọ ńlọjẹ́ sí. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ náà ní Ẹdó àti Delta, àwọn ìmáàmù wọn náà wọ́n tún bá wa ṣe nílẹ̀ Yorùbá ni o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ìpìlẹ̀. Ìmọ̀ bí sọ kẹ́nìkan wá jáde kó wá lóun ní ìmáàmù Yorùbá, ìtanra àfẹnujẹ́ ni, àfẹnujẹ́ lásán. Wọ́n ní gbogbo àfáà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, tí èsì pé ọdún kan, tí èsì ọdún 2, táwọn àfáà wa ńlá ńlá ńlá, bàbá Sheikh Adam, bàbá Kamalidin, gbogbo àwọn àfáà wa ńlá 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 nílọrin, gbogbo wọn wọ́n fọwọ́ sí i. Bí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ lórí ẹ̀sìn, ìní wọn ó pè ní òjọ́rò orújú. Tí nǹkan bá sì fẹ́ ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn níjọba ó pè, wọ́n ó pè tàwọn tó jẹ́ CAN, wọ́n ó pè tàwọn tó jẹ́ Muslim, wọ́n ó pè tàwọn tó jẹ́ oníṣẹ̀ṣe. Olúbàdàn ìní máa ń fi yàn jẹ́ oyè olórí awo Ìbàdàn, pé ìwọ ló lórí gbogbo àwọn oníṣẹ̀ṣe Ìbàdàn. Bẹ́ẹ̀ làwọn ìlú kọ̀ọ̀kan náà, Olúbàdàn ni ó fọwọ́ sí kí gómìnà tó lù lóǹtẹ̀. Tẹ́ bá fẹ́ pè pàdé àwọn ẹwà wọn jọ jókòó ńbẹ̀, kí lẹ fẹ́ ṣe, báwo la ṣe lè ṣe, báwo la ṣe lè, bóò ló ṣe lè yanjú, bóò ni ò ṣe ní dàrú. Ìlànà tá à ń tẹ̀lé lẹ̀ Yorùbá nu. Yorùbá nílànà, ó nílànà, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ẹlòmíì kò mọ́ pa kínní lẹ́kẹ̀ẹ́dá lómi ó jáde, yóò kàn mọ́ wí, máa kàn mọ́ wí báyìí, yóò kàn mọ́ wí kẹtẹkẹtẹ pé yín tí ń sọ yìí gan kò yé òun gan. Tó o bá sì pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́ rí, gbogbo tó ọmọ ọ parẹ́ mọ́ ń kùn, torí béèrè tó ọ̀gbọ́ rí ni wọ́n bí ọ, gbogbo tó bá mọ̀ gan yọ lọ. Bí ìlànà ilẹ̀ Yorùbá ṣe rí nù, ìní òjò síjà. Tí eléégún bá ń lu ìlú bọ̀, kó tó di pé nǹkan ń dàrú, tí wọ́n bá ti dé wájú mọ́sálásí, bá ti ń súnmọ́ mọ́sálásí, wọ́n pa ìlú, wọ́n pa ìlú. Níjọ́ ọ̀rọ̀ mọ́sálásí délé ayé, ṣé sóró wà lórí rẹ̀? Torí pé ká lè dá a mọ̀ wípé ibi yìí ó yàtọ̀, mọ́sálásí ilé la fi ń fi sóró sí i. Tí wọ́n bá kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ó fi sóró sí lẹ́yìn, wọ́n ó gbé kírọ́ọ̀sì sí lókè, kẹ́ bá lè mọ̀ pé ilé ìjọsìn tọmọlẹ́yìn Kírísítẹ́nì ni. Mọ́sálásí, wọ́n ó fi kíní òṣùpá sí, ìlétẹ́sù, wọ́n ó fi ìlétẹ́sù sí, wọ́n ó sì fi ìràwọ̀ sí. Ó sì ní tó túmọ̀ sí. Kíní ìlétẹ́sù yẹn, ó dúró fún ọkọ̀ Noah. Kíní ìràwọ̀, ẹ rí i pé gun oní star márùn-ún ni, ohun tó ń túmọ̀ sí wákàtí márùn-ún, ó ń túmọ̀ sí àwọn ànábì márùn-ún tọ́lọ́ ń dákọ̀ nínú àlùkùrán, ibi tọ́lọ́ ti tò gbogbo wọn papọ̀. Ó ń túmọ̀ sí, ó ń túmọ̀ sópò ẹ̀sìn Islam márùn-ún, pé nígbà wo ọkọ̀ Nóà lọkọ̀ gbàlà, nísìnyí o Islam lọkọ̀ gbàlà. Ìdí tí Islam fi ń lo symbol kì í ṣe pé nígbà yá ànábì ló bẹ̀rẹ̀. Wọ́n gbé sókè kẹ́ bá lè mọ̀ pé mọ́sálásí lélẹ́yìí. Ọ̀tán ló tẹ̀ bá dé mọ́sálásí mi ẹ̀ ní bá ń bẹ̀. Gbogbo mọ́sálásí àwọn bàbá ń bá ńlá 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 wa ti kọ́tọ́ jẹ́ tijọ́ kò bá wá, kò bá wá ń jọ. Ìdínú táwọn oníeégún bá sì ń bọ̀, àbáwọn olóòṣà ni àwọn onífá ni, tí wọ́n bá ti bá wọn súnmọ́ mọ́sálásí, wọ́n ó bu ọ̀wọ̀ fún wọ́n pa ìlú, wọ́n rọra lọ. Tí wọ́n bá kọjá mọ́sálásí, wọ́n ó tún bẹ̀rẹ̀ ìlú wọn. Kò síjà nílẹ̀ Yorùbá. Nínú àwọn baba ńlá tèmi, bàbá wa Aminu Lai Mọ́tàlá, bàbá tó bí àlééfà wa Abdullahi Mọ́tàlá lókè Adú, wọ́n wá ní bàbá kan, ọ̀rẹ́ wọn ni, wọ́n wá ń gbélé aláàdọ́rin ti St Mary. Ara àwọn ọmọ aláàdọ́rin St Mary ni. Ìwọ́n tó bá lọ, yọ́ máa kí bàbá, yọ́ bá wọn mú nǹkan bo oko. Ọwọ́ àdìjọ́ kan ní, "Bàbá, mo fẹ́ ṣe ọdún fáà mi." Wọn èbí àwa nígbà àwọn àwa bá nù tàn ni. "Bàbá, mo fẹ́ sọdún fáà mi, yóò sì wù mí kẹ́ ẹ wá." Bí bàbá bá sì ń ṣe ọdún iléyà, bàbá ló máa ń fún ní apá ẹran wípé gbà. Ó wá wò pé ẹni tí wàá máa fún mi ní apá ẹran tèmi máa ń gbà yìí, ìwà wò bóyá yóò wá bí ọdún fáà mi. Nígbà bàbá lọ, bàbá tó wá wé láwà ní lọ tó fi ṣe gbogbo ẹ̀, àmọ́ wọn ò jẹun, wọ́n jókòó.
Bàbá ẹ̀ ìyìn lè jẹun, ọ̀pá bọ̀fà rẹ ni, kì í sọ Ọlọ́run tí mò ń sìn lọ́pàá bọ̀. Nínú ìlànà ẹ̀sìn tiwa, báwo ọba pa ẹran, àwọ̀ ọ̀dà ọkọ̀ Ọlọ́run sí pé Ọlọ́run ti sọ́nà Àlùkùránì pé ẹran tá a bá ti dá ọkọ̀ Ọlọ́run sí ká má jẹ, àbẹ́ran tó bá kú gífà ká má jẹ. Àbó onífà náà kò sí tó burú, kì í ṣe ọ̀sà àti wá ó ti jókòó tẹ́ fi parí gbogbo ẹ̀. Fúnra bàbá onífá ló ní pé wà wò àwọn tó bá wù ọ̀nà ọmọ mi kọ́ wẹ̀ kóhun tó bá wù ọ́. Bàbá yìí sì bímọ, ọmọ rẹ̀ mẹ́fà wọ́n wẹ̀ sí Islam tí wọ́n sì kéwú lọ́dọ̀ wọn. Ilẹ̀ Yorùbá nù kò fàjà. Ẹ dákọ tá a bá yọ Ìlọrin kúò, ẹ dákọ bìkan lẹ̀ Yorùbá tí wọ́n sọ pé tí Islam fi gbalẹ̀ o, tí Christianity fi gbalẹ̀ o, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé, wọ́n bá ń pa àwọn èèyàn, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ń pa wọ́n o. Ló jẹ́ ká gba Islam lónìí o. Orí àwọn bàbá wa ò kú tí wọ́n fi gba Islam, tí wọ́n fi gba Christianity. Orí àwọn bàbá wa kan ò sì dàrú tí wọ́n fi níṣẹ̀ṣe làwọn ò dúró tì. Ilẹ̀ Yorùbá nù. Torí náà ìjọba gbọ́dọ̀ gbé ètò kalẹ̀. Ibi yàtọ̀ síbi tí wọn àwọn tí ò ní làákàyè wà. Ilẹ̀ Yorùbá wọn ń pè bí ibi táwọn ọlọ́gbọ́n wà níbí, ilẹ̀ Yorùbá ìlà ń pè bí. Torí náà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, arọ ìjọba, ẹ jẹ́ ká wò àwọn ilé ìjọsìn tí bá ń dálẹ̀ àbí mọ́sálásí tá à ń kọ́ lónìí náà, gbogbo ẹ ti ń bàjẹ́ súkẹ́súkẹ́, mọ́sálásí súkẹ́ níbòmíì gan lẹ́kọ̀ọ́. Ìbẹ́mi gbẹ́kọ̀ọ́ dáadáa ní lẹ́kọ̀ọ́, mọ́sálásí méjì ọ̀fẹ́ kọjú síra wọn báyìí. Sẹ́sìn náà là ń sìn, sẹ́sìn náà là ń sìn. Mọ́sálásí méjì ọ̀fẹ́ kọjú síra wọn. Bẹ́ẹ̀ bá débòmíì bẹ́ẹ̀, ẹ rókúta kan táwọn kan kó jọ tẹ́ ń ta pósí, ẹ torí kan lọ́ọ̀kan rẹ̀, wọn ò ní bára wọn sí. Sẹ́sìn náà là ń sìn, ẹ̀sìn. Ẹ bá débòmíì nígbà tí ilé jẹ́ five story building, church ló sì gba márààrún, ilé ìjọsìn wọn sì yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n ìjọba lágbára lórí ìlú, ìjọba lágbára lórí àwọn ẹlẹ́sìn. Òfin àti ìlànà, ẹ pé àwọn olórí wọn, ìlànà òfin rèé tá à ń tẹ̀lé. Béèyàn bá kọ́ mọ́sálásí, ìjọba gbọ́dọ̀ fún yẹn lápúrúfù. Ibo ló fẹ́ kọ́ mọ́sálásí sí? Kí ló fẹ́ máa ṣe ń bẹ̀? Ṣé ètò fi máa dàlúrú ni? Afẹ́kọ́lé ìjọsìn tọmọlẹ́yìn Kristi, kí ló fẹ́ ṣe ń bẹ̀? Ṣó o ti gbàṣẹ lọ́dọ̀ àwọn kan? Ṣé wọ́n ti fọwọ́ sí ilé ìjọsìn wo ló fẹ́ kọ́? Ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Sẹ́lẹ̀sìn ìbílẹ̀ ni ọ́, sáràbà ìlú lẹ̀ ń jẹ ni, olúwawo ìlú ni, kínní kan lẹ̀ ń jẹ ni, ṣé o ti fọwọ́ sí? Kí lẹ fẹ́ ṣe? Ilé ìjọsìn ti ẹ̀sìn ìbílẹ̀ tẹ́ fẹ́ kọ́ ìní òní jó sí wàhálà. Kìí ṣe pé òfin tá a ti ń lò ó bọ̀ àbí àwọn declaration tá a ti ṣe lọ́jọ́ tó ti pẹ́, àwa ní í ṣe àgbéyẹ̀wò rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣèyún wọn ti lọ. Generation míì tí ò dá nǹkan kan mọ̀ ní bẹ̀ ilé wa jẹ́ ọmọ pé òfin ń bẹ o, ìlànà ń bẹ o, àtúnjọ wò ó kí ni ká fi kún un ìlà àfi ní mọ̀ para wa nípakúpa. Èyí tó wá tẹ̀lé iná wa ní ti ọ̀rọ̀ tí Ìsẹ́yìn. Àwa gbọ́ nígbà tó ń jáde nínú ìròyìn wípé àwọn ẹgbẹ́ mùsùlùmí kan wọ́n gbé àwọn olóró ìlú Ìsẹ́yìn, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́. Ìpètò nígbà tí wọ́n bá ń ṣe orò ní Ìsẹ́yìn, wọ́n máa ń ti ìlú, wọ́n ṣéde, ẹni èèyàn gbọ́dọ̀ kọjá, igbó gbọ́dọ̀ lùgbá, gbogbo ìlú ọ̀pá ọkàlùkù ó tilẹ̀kùn mọ́rí ọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 5. Èyí ò kọ́ jẹ́ lásìkò ọjọ́ 5 sí 2 náà ni wọ́n tilẹ̀kùn mọ́rí gbà kí ló wá dé. Nígbà wa mùsùlùmí bá ń ṣe ọdún iléyá, à ń gbààwẹ̀ fún 30 ọjọ́, àtìlẹ̀kùn mẹ́nìkan kan pé kẹ́nìkan kọ́ mọ́ jáde. Ẹjọ́ ní fọ́ bọ́fá, ẹjọ́ lọ́sùn ọ̀bọ̀sùn, ẹjẹ́ kírísítẹ̀nì ó ṣe kírísítẹ̀nì, jẹ́ kí ìsìláàmù ó ṣe tiẹ̀. Táwọn kírísítẹ̀nì náà bá ń ṣe tiwọn, wọn ò tilẹ̀kùn pé yá òye olóró ẹ má jáde o, a fẹ́ ṣe ọdún kírísímàsì o, wọn ò tilẹ̀kùn mẹ́nìkan. Ọ̀dà bàbá sì fẹ́ kí ìlú ó ní lọ síwájú, ká dá sẹ́lẹ̀. Ìlú tá a bá ti ń tilẹ̀kùn mọ́rí tó ṣe pé ẹ tó bá wá jáde á lóró ti gbé ẹnìkan ìrájẹkù òrò, ẹ pa ẹ bọ́ jẹ ní o, ẹ sún jẹ ní o, ẹ yẹn tà ní o, àìrájẹkù òrò náà láàgbọ̀. Ọ̀dà wọn bá gbalẹ̀ ẹjọ́ lọ pé kíní pọ̀ jù. Á pé àwọn olóró ẹgbẹ́ ẹ̀yìn ńlọ́ba jáde tẹ́ ẹ bá pa kọ̀ọ̀kan wá. Ṣùgbọ́n mùsùlùmí àti kírísítẹ́nì ń ṣàgbákò rẹ̀ pọ̀. Àwọn olóró náà sì dúró lórí wípé yìí tá à ń ṣe yìí, à ń ṣe kí ìlú ọba àlè lálàáfíà ni. Tá a bá ṣe, ìlú ó dàrú. Tá a bá ṣe, Ìlú ó bàjẹ́, ìpìlẹ̀ wa nù. Àwọn nínú gíní, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú tó jẹ́ kápítà wà, wọ́n ti ṣerú ẹ̀ kọjá. Ẹ̀yin náà fi ọ̀làjú kún. Gbogbo àgbáyé, àtẹ̀tọ́ mùsùlùmí ó lọ Ọ̀ṣun Òṣogbo, Kírísítẹ́nì ó lọ Ọ̀ṣun Òṣogbo, gbogbo àgbáyé wọ́n ń ṣe tó dìdí pé kí ni tí gbogbo ayé wa ń wò. Ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, àwọn àbá ṣe wáàsí, ìwọ ọmọ mùsùlùmí tó ń ṣe ẹ̀yọ̀, àwọn Kírísítẹ́nì ṣe ìwàásù lórí ẹ̀yọ̀. Gbogbo mùsùlùmí àti Kírísítẹ́nì ni wọ́n ń celebrate ẹ̀yọ̀ Èkó, torí pé kí ni o, Fáṣọlá ó ti modernize ẹ̀, wọ́n ti sọ di carnival tó ṣe pé gbogbo àgbáyé. Ẹ wo ohun tí Èkó ń generate lórí ẹ̀yọ̀ jáwò ọ̀dà. Ẹ̀yin náà modernize ti yín. Èyí tí ń pààyàn, èyí tí ń pààyàn tó ṣe pé tóbi bá jáde ikú, bọ́kùnrin bá jáde tí èsàrà yín ikú, ẹ yọ kú ò, ẹ fi èyí tí ọ̀pá yẹn sí. Ẹ jẹ́ fún yín lápèjúwe kan. Eégún kan bẹ níwò, ẹ̀kú tí wọ́n máa ń lò, ẹ̀kú ìṣẹ̀ǹbáyé ni. Ó wá di ìgbà tó lúwo jẹ, ó wá lọ sí ààfin Ìwó, Olúwo gan ò lè súnmọ́. Nígbà tó wáyé, Olúwo wá pèpè wá, tó bá dọdún tí ń bọ̀, sórí ẹ̀kú ti bíhun tó ti pẹ́ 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 tí ń rùn, fi jó nínú ìgbàlẹ̀ rẹ, tó wá dọdọọdún dá ẹ̀kú míì tó fi máa jó káàkiri àárín ìlú. Ẹ wá modernize ẹ̀, ẹ fi dírámà kún fáwọn èèyàn, àní o sí ojúlẹ̀ tó ṣe pé táwọn èèyàn bá rí i, ó sì gbọ́rọ̀ sí Olúwo lẹ́nu. Nígbà tó parí ọdún, owó tó ń gangan rí, ó lọ ra gift fún Olúwo. Ẹ lọ wò bóyá ẹ láàrin òpìtàn ń parọ́. Owó tó pa, ó tún wá eégún tó wá lọ ra ṣe pé ọba ilé máa ń fún eégún lówó, òun kan tó wá nígbà parí ọdún tó wá lọ gbé gift fún Olúwo. Ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń sọ, ṣùgbọ́n ẹni tí ó ba orin jẹ́ kò ní í gbé bá a ṣe dáa rárá láàmú wí àràrà lòun ọmọ sun ìlọ̀rọ̀. Wọ́n wá lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ bá ní ọ̀dà o, ẹ má ṣe ìlú, ẹ má ti ìlú mọ́, ojú ti là. Tàbáṣẹ̀ fẹ́ kí lọ síwájú ó bá lù, ojú ti là. Mo wá gbọ́ wọ́n wá ṣe ètò kan, mo rò pé ìyá àṣà ló lọ sí ibẹ̀, ẹni evangelist kìíní kan olóró yìí ní pera rẹ̀, mi ò mọ̀ gbà tí evangelist wọ ibẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹni yìí ń sọ ní ẹjọ́ tí ilé ẹjọ́ ti dá, ń sọ̀rọ̀ bí aláìmọ̀kan, bí aláìmọ̀kan, ìsì tún lérí lórí pé tó bá ṣẹlẹ̀ àwọn para àwọn ni. Ṣe bára tí ń sọ náà ló tún sọ gbangba yìí? Ẹ ṣe kinní kan ni èèyàn rẹ tó bá fẹ́ tún nǹkan ṣe é ṣe báwọn. Òfin lágbára, òfin ọmọ gómìnà kò mọba kò mọ joyè. Nígbà wọn ń yọ odidi ọba, ká tó wá sọ pé wọ tẹsẹ̀ ẹ fín tẹ́yìn ẹ fín. Ilé ẹjọ́ ti dájọ́, bí ò bá tẹ́yìn lọ́rùn, èèyàn gbà ilé ẹjọ́ lọ ni. Òfin dẹ̀ ń bẹ, ìlànà ń bẹ. Kódà United Nations, gbogbo òfin àgbáyé, ìgbà àwa là ń ṣe ọdún kan o, àwa ń tilẹ̀kùn máwọn èèyàn kí wọ́n má jáde, àní sí báǹkì, ọlọ́jọ́ ò ní lọ́jà, hospital ò ní sí. Ẹ̀já gbé sínú làákàyè, jẹ́ gbé sínú làákàyè. Nígbà táwọn bàbá wa ń ṣe, ìlú ò rí báyìí ńgbà náà, ìlú ò rí báyìí ńgbà náà. Ó sì ń sọ sẹ́ńgbà náà téèyàn bá fẹ́ rọbí tí ò rẹ́ni súnmọ́, àbẹ́yẹn wà lóko, oko ni, oko ni ó ṣe mọ́, tíyàwó ẹ̀ sì wà nínú oyún, kí ni bó wọ́n ṣe fẹ́ gbẹ̀bí fún? Ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀, ìlú tó nílé ìwòsàn, tó nílé ìwé, tó ní hòtẹ́ẹ̀lì, tá a sì fẹ́ kó lajú, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ń làkàkà, ó ṣe ọ̀nà ìgbàlódé láti Ìbàdàn lọ sí Ìṣẹ́yìn. A sọ yí pé gómìnà Ṣèyí Mákindé má bá wá sí ọ̀nà torí pé a fẹ́ ṣe orò. Ó tún wá gbé láti Ìṣẹ́yìn, ó ń gbé lọ sÓgbómọ̀ṣọ́, ó gbé láti Ìṣẹ́yìn, ó gbé padà wá sí Ọ̀yọ́. Láwọn ìlú mẹ́ta tó ṣe kòǹgbàkòǹgbà ìlú ọkọ̀ mudé, ó sì tún fẹ́ bá lọ sí Ṣakí láti sọ Ìṣẹ́yìn di ńlá, torí pé tó bá dọjọ́ iwájú, ẹ̀yin ará Ìṣẹ́yìn náà ẹ wà lára àwọn tí wọ́n fẹ́ béèrè fún kápítà apá pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì. Ó wá yẹ ká ronú wa, ká máa ní àfojúsùn. Irú ẹ̀ ń bẹ́ Ìbàdàn, Olóòlù, nígbà tẹ́lẹ̀ kan sọ Olóòlù èsè eégún ilẹ̀ Ìbàdàn, ìdílé kan ló lo Olóòlù. Ṣùgbọ́n tí ọba mọ̀tàn, Olóòlù èsè eégún ilẹ̀ Ìbàdàn, ìdílé kan péré èló lo Olóòlù.
Ṣùgbọ́n torí pé ó yàtọ̀ sí gbogbo àwọn eégún yòókù, gbogbo eégún yòókù ló máa ń ru ẹ̀kú, òun èégbẹ̀kú, àwọ̀ ni ó gbé sẹ́yìn àti tí máa ń bẹ lẹ́yìn rẹ̀ tí gbogbo wa mọ̀. Òun náà máa pààyàn, a máa pa obìn. Ìdínú tẹ́ fi máa rí tí ń bẹ lẹ́yìn rẹ̀ o, ẹ ti rí, tẹ́ bá ti rí, ẹ ti mọ irú eégún tó jẹ́ tí máa ń jù sẹ́yìn. Ṣùgbọ́n nígbà wọn wò ó tó ń di wàhálà láàrin àwọn eléégún séléégún, ìpọ́nríkú pa òun náà dànù, ọ̀pọ̀ Olóòlù kan dànù gbà àbí ẹ ṣépè fún ọ. Mò ń ṣe súná ọmọ lọ́wọ́, ìwọ́ wá léégún kan obìnrin, àwọn obìnrin bẹ́ẹ̀ ń jókòó, ọkùnrin bẹ́ẹ̀ ń jókòó. Níjọ́ èmi ti ń gbé tèmi, èmi wá pọ̀yálé rẹ rí. Tí wọ́n bá bí ọ dáadé, ó sì wá, ìpọ́nríkú sì pa, ó di wàhálà. Ìjà ń bẹ láàrin àwọn àti mùsùlùmí, ìjà ń bẹ láàrin àwọn àti Christian, ìjà ń bẹ láàrin òun àti àwọn eléégún ẹgbẹ́ rẹ̀. Ìjọba wa gbégbèsè pé wá kàkà tẹ́lẹ̀ ìpìlẹ̀ ṣe eégún ìlú, eégún agboolé kan ní ọ̀. Wọ́n wá ń fọlọ́pàá tì í, wọ́n sì tọwọ́ bọ̀wé tí àwọn bá rí ẹ̀rí pé Olóòlù pààyàn, Olóòlù tó bá pààyàn pípa lápá. Pé nínú ẹ̀sìn wo ṣé tí mùsùlùmí bá mú ọmọ Olóòlù tó bá pa sínú tí ó dùn, àbí Kírísítẹ́nì bá mú ọmọ Olóòlù tó bá pa tinú tí ó dùn? Apẹ̀yìn Olóòlù lẹ́ múra yín lẹ́ yan ara yín bíi súyà. Ìjọba lè dá sí ni, kò ká wa mùsùlùmí, kò sì ká wa Kírísítẹ́nì, kò sì ká àwọn eléégún. Kábàá lè mọ̀ pé láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ síra wọn náà wọn ò gbà ìlọ́fà ìjà ìpọ́nríkú àtolóòlù. Bẹ́ẹ̀ bá délé Ìbàdàn, béèrè pé ìpọ́nríkú polóòlù sí gẹ́gẹ́ gẹ́gẹ́ ni ìpọ́nríkú ìlọ́pọ̀ olóòlù sí. Olóòlù kìí sì sẹ́yìn, Olóòlù mélòó ni wọ́n ti pa? Èyí táwọn obìnrin jáde tí wọ́n lù pa ń bẹ, ìtàn ń bẹ tá a ṣèwádìí. Ìlọ́wọ́ àfà tó ṣe wípé ìjọba fi wá gbégbèsè, ọ̀dà ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, torí wípé ìlú Ìbàdàn kápítà ni, kápítà ní ìlú Ìbàdàn, ìlú tó ṣe wípé afẹ́kọ́ ní ìdàgbàsókè. Ó ní tẹlifíṣàn àkọ́kọ́ Ìbàdàn, National Stadium Ìbàdàn, UCH Hospital Ìbàdàn. Wọ́n gbé yẹn wá láti gbogbo West Africa, láti Saudi tẹ́lẹ̀. Wọ́n wá máa gba ìtọ́jú bẹ̀ kí wọ́n tó bàjẹ́ síbẹ̀ lẹ́wàá sílẹ̀ ń ṣe òòlù ó, wọ́n sì ń gbá láìsàn bọ̀. Ẹ wàá dá wọn lọ́nà, dókítà obìnrin, lọ́yọ̀ obìnrin, iléèwé, ilé ìwòsàn ni pé ká ronú wa, ká ronú wa. Bàbá fẹ́ kí lọ síwájú ọ wà. Ẹ má sì jẹ́ ká máa fi báwọn bàbá wa ṣe ń ṣe náà, ẹ méjì á máa fi bójú da ìkan rú. Ìlọsíwájú gbọ́dọ̀ wà. Ẹ jẹ́ á modernize kínní, ẹ jẹ́ á modernize ẹ̀. Gbogbo orílẹ̀ sáyìn bọ òòṣà tó China, ẹ bọ òòṣà tó India, ẹ lọ wò ìlọsíwájú tó ti bá wọn. A gbọ́dọ̀ modernize ẹ̀. Ẹni wá béèrè wípé Ìsìláàmù, kí wọ́n dá oore márùn-ún tí Ìsìláàmù ṣe tó ṣe wá ní Nàìjíríà. Ṣe gbọ́rọ̀ òpònú? Ṣe gbọ́rọ̀ òpònú? Kéèyàn máa béèrè pé oore márùn-ún wo ni Ìsìláàmù ṣe wá ní Nàìjíríà? Kéèmì wá máa sọ nísìnyí pé oore mélòó lológun ṣe wá o, oore mélòó lọlọ́ya ṣe wá o, oore mélòó ni Christianity ṣe wá o, oore márùn ni olóró ṣe wá o. Séyùn ni tí ń bẹ ńlẹ̀? Séyùn ni tí ń bẹ ńlẹ̀? Tó bá ṣe pé Ìsìláàmù dé lórí pé ẹ má fìyàn bọ òrìṣà mọ́, ẹ wá gbàtọ́ lọ́hùn, ẹ má pààyàn bọ òòṣà mọ́, ó tó oore kan. Táyìn ò sì fẹ́ kú omi kẹ́ ẹ má pààyàn bọ òòṣà, ó tó oore kan. Ṣèbí lórí ẹ̀ lálàáfin Àtìbá gbé ìdájọ́ lé lórí. Èmi lọ́jọ́ kú mi ti tó tọ́lọ́ ń pa mí, ẹ tó wá ní kọ́ mọ́ mi tíjọ́ kú rẹ̀ ò tí ì tó kó náà tún kú pẹ̀lú mi. Rárá o, ètí wọn ké fún mi nu Kùránì tẹ́mi náà sì ké tí mo sì tú. Irọ́ o. Kúlù nafsi sáìkọ́tò mọ́t, gbogbo ẹ̀mí ní ọ̀tọ̀ kú wò, àmọ́ ẹ má pààyàn torí tèmi. Ìní Aláàfin Àtìbà ìjẹ́ mùsùlùmí rẹ̀ ọ̀pá rádaràdà rẹ̀. Kò sì sí àṣà bọ́ba kú nílé Ifẹ̀. Ọ̀yọ́ náà ni wọ́n ti kásàkásà, kò bẹ̀rẹ̀ láti pilẹ̀. Ìní mo máa sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn àìmọ̀tàn. Àgbà tí Ọ̀yọ́ tí ààrẹ máa ń bọ́ba kú, tí ń lá bọ́ba kú, sí Ilé Ifẹ̀ wọ́n ti kọ́pì rẹ̀? Kì í sí Ilé Ifẹ̀, kò sí Ilé Ifẹ̀. Níbo wọ́n ti rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀n òjijì lọ́wọ́lé ọ̀nà míyàn dálẹ̀.
Àjàká ọ̀dálẹ̀, Ṣàngó ọ̀dálẹ̀. A ti jẹ Aláàfin tó ti lé ní 12 kí wọ́n tó bẹ̀rẹ̀ òṣìun, kí Aláàfin Àtìbà tó kó Ọ̀yọ́ wá sí àgọ́ Ọ̀jọ́ tó wá parẹ́. Àìsí nígbà á mọ̀ pa ààrẹ mọ́ ńlọ́fà ìjà láàrin Ìbàdàn àti Ìjàyè, Ìjàyè Kúrúnmí àti Ìbàdàn láyé Baálé Òyesílẹ̀ Olúgbòde, tí Ìbíkúnlé tí ń jẹ́ Balógun Ìbàdàn fi légun lọ, tí Ògúnmọ́lá tí ń jẹ́ Ọ̀tún Balógun Ìbàdàn fi múra sógun náà. Ìlọ́fà tẹ́ ẹ̀ fi mojú orí Kúrúnmí Ìjàyè ọ̀rọ̀ bá fín àṣẹ tó bá pa olóhùn ọ̀gbà. Ẹ wá jájọ wò ó. Nígbà tí ẹni wá sọ̀rọ̀, ó ní Ìsẹ́yìn ìló ní orò. Ìsẹ́yìn ìgbà wo? Ìgbà tó ẹ̀ mọ̀ tán. Ìsẹ́yìn tẹ́ ẹ ti ń ṣe orò yìí, ṣé ẹ mọ̀ pé Aláàfin kíní kan bẹ tí òye àwọn èèyàn tó ti máa fẹ́ sọ ìtàn Ìsẹ́yìn, ọ̀rọ̀ ló délẹ̀, wọ́n jọ jà. Ibi tí Ìsẹ́yìn wà kọ́ ẹ̀ ó níbi tẹ́ ẹ ti wà. Wọ́n jà, Aláàfin ò wá sí nlé láti gbọ́ ẹjọ́ wọn. Ẹ jókòó ń bẹ̀rùn. Àbẹ́ ti gbàgbé ìtàn? Ẹ jókòó bẹ́ẹ̀, tí n bá dé màá wá gbọ́ ẹjọ́ yín. Iná fi wá jókòó ń bẹ̀. Orí ilẹ̀ Aláàfin ni, kò sì sí ti ń jẹ́ orò ní gbogbo ẹkùnlẹ̀ Yorùbá. Ṣé wọ́n máa ń gbé sun orò? Orò wà nínú àṣà Ògbómọ̀ṣọ́, sọ wà nínú ti Ṣakí. Ìbàdàn ìdínú tẹ bá dé gbogbo ilẹ̀ Ìbàdàn láti bàtà tí Ìbàdàn ti ń jẹ́ Ìbàdàn, wọn èé fi orò láti bàtà tí lé àwọn Ẹ̀gbá kúrò ń bẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá Ọ̀yọ́, fífi orò kò sí nínú àṣà wọn. Ìsẹ́yìn fún rẹ̀ àti Ìwó àti Ògbómọ̀ṣọ́, ọba aládé ìṣẹ̀ǹbáyé ni Olúwo, baálẹ̀ là ń jẹ ní kí lorúkọ ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ọba kékeré la sẹ́yìn, kì í sọba ńlá bíi tolúwo ńgbà náà nínú ìtàn. Abẹ́ Ọ̀yọ́ ni wọ́n wà, ẹkùn Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀. Ìyá kéré làwọn mẹ́tẹ̀ẹ̀ta wá ń bẹ lábẹ́ wọn, ò tún sí lábẹ́ àwọn Ọ̀yọ́ Mèsì. Abẹ́ ìyá kéré, ìyá kéré la pín wọn fún. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọmọọ̀tàn mọ́ tẹ́ bá bẹ lòmíì náà nísìnyí ní dandan náà ni wọ́n máa wí. Ó lè nígbà táwọn bàbá àwọn dé wá ọjà bọ́lọ́run náà wọ́n fi tẹ Ìsẹ́yìn. Orí oko ilẹ̀ Aláàfin ló kó wọn bẹ́ẹ̀. Àbáyé parí ọ̀rọ̀ sẹ́ńjà sí kinní ni àwọn tó wà nílé ẹdílé mú ẹ̀yẹ jókòó ń bí ẹ̀ mọ́ lọ mọ́. Kí ló sì fà á? Àwọn tó mọ aṣọ ọ̀hún pọ̀ nínú wọn, wọ́n wá àwọn aṣọ yìí á inú Aláàfin wá dùn. Ọ̀dà ẹ̀dúró ẹ máa hún. Lára àṣẹ́kùbọ̀ wọn náà wọ́n sì kó iṣẹ́ aṣọ húnhun wọ Ìlọrin. Ìlọjẹ́ pé nílẹ̀ Yorùbá lónìí, tá a bá ti mú Ìsẹ́yìn, Ìlọrin láàtún mú nínú àwọn tó ń hun aṣọ òfì. Tá a bá ti mú Ìsẹ́yìn tán nílẹ̀ Yorùbá lónìí, kò tún sí ìlú míì tó tún lè sọ pé òun tó lè dìde dúró. Ìlọrin ló tún kù níbi káwọn aṣọ òfì tẹ́ ń pè láṣọ òkè, táyà ará Èkó ń pè láṣọ òkè. Ìpìlẹ̀nu kí wá sí káwá gba nǹkan lágbà òdì, nǹkan máa yí padà. Nígbà tí Islam dé, séjọ́ náà ní máikrófóònù dé, tẹ́ fi máikrófóònù pèrún. Nígbà ọ̀rọ̀ máikrófóònù, mẹgafóònù tẹ́ fi ń pèrún láyé ìjọ oníkíní tí ẹni tí wọ́n mú lọ́wọ́ báyìí, mẹgafóònù, Allahu Akbar, Allahu Akbar. Àwọn àfáà míì tó ṣe tí àlè lórí pé yóò ba Ìsìlámù jẹ́. Ṣèbí wá ní gbogbo wá gbogbo àwọn àfáà náà ní ti ń ṣe program lórí live show ní ìsìn. Bí nǹkan bá dé tí ìgbọ̀ tó bá fẹ́ bá nǹkan, ẹni tọ́rọ̀ ò ní yé, ẹni tí ò ní tètè gbabi táyé bá ń kọjú sí, yóò mọ tako náà ni, yóò mọ tako ni. Ẹ jẹ́ ká mú ìlọsíwájú bá ìlú. Ẹ jẹ́ á ronú bí tí wọ́n bá ṣe orò, tí wọ́n bá lọ mọ́sálásí, tí wọ́n bá lọ ṣọ́ọ̀ṣì ní Ìsẹ́yìn, Ìsẹ́yìn ọba dojúdé. Irọ́ ni. Olóró kọ́, ẹ̀yin olóró kọ́ lẹ̀ múlùú dúró, ẹ̀yin àfáà ìlú kọ́, ẹ̀yin pásítọ̀ ìlú kọ́. Ọlọ́run ló ní ìlú rẹ̀, Ọlọ́run ló ní ìlú ẹ̀. Ẹ jẹ́ àjọ gbà fúnra wa, ẹ jẹ́ àpèrà wa. Yorùbá ni wá, á bára wa jókòó, á bára wa ṣèpàdé. Iná ni níbo ni àwọn òòṣà wa wà nígbà táwọn òyìnbó wa ń kó wa lẹ́rú lọ? Níbo làwọn òòṣà wa wà? Níbo làwọn òòṣà wa wà nígbà táwọn òyìnbó ń kó wa lẹ́rú lọ? Ìní pé á ronú ara wa ni. Ọlọ́run ti dá wa tó sì ti fún wa láàkáyè ọgbọ́n tá a fi to ìlú. Ọlọ́run ti fún wa. Ẹ lẹ́yìn sọ̀rọ̀ lọ́wọ́, mọ́tò gọ́fúnà máa bọ̀, Ẹ bá lẹ́gbẹ̀ẹ́ gómìnà, wọ́n fi ìbọn pa ṣègbè sí yín lára. Jíjájọ gba ẹ méjà bà nǹkan jẹ́, ẹ já bu ọ̀wọ̀, ká bu ọ̀wọ̀ fún gbogbo ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ká bu ọ̀wọ̀ fún, torí wípé ojú ti là ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìpànìyàn ń pọ̀ ń bẹ̀. Tèmi náà ní nísìn, àwọn àáfàá náà kọ́ wọ́n mú nísìn tẹ́ ń borí lọ́wọ́ wọn, sọ ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ní láwọn àáfàá odidi orí. Àwọn pásítọ̀ wọn ò wú ṣọ́ọ̀ṣì míì náà, wọn ò tó òkú lọ ní sẹ́yìn. Olóró ẹ̀yẹn lóògùn náà lẹ̀ bá wọn ṣe. Níbo wọ́n ti ń róògùn? Ṣé ń tẹ́tí Islam ń bọ̀, ògùn bá wá? Ìjọ Bíbélì ń bọ̀, ògùn bá wá. Orí apá ẹ lórí ẹ lu apá níbo ló wà nínú Bíbélì? Ẹ lo orí, ẹ lu apá níbo ló wà nínú ẹsẹ̀ Ifá? Ìbẹ́yìn náà lẹ̀ ń wá wàkúwà lẹ́sìn rírìkúrì. Ṣùgbọ́n bó o la yóò ṣe dáa, bó o la ṣe ní lọ síwájú ní kárò, kì wá ṣe ọ̀rọ̀ èdè òfin ẹjọ́ tí ilé ẹjọ́ ti dá tí ó bá tẹ́ wa lọ́rùn, á lọ ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn ni. Òfin ò sì mọ èèyàn. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òfin ní Èkó, gbogbo wa la mọ̀ yìí pé níjọ́ tí Islam ti dé, ká dúró ká pèrún kí gbogbo ará àdúgbò ọgbọ́. Nígbà ọ̀yá à ń so megaphone mọ́. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe òfin lẹ́kọ̀ọ́ yìí pé ẹ wá o, ẹ̀yin kìíní yín yìí lẹ̀. Ó ń dààmú àwọn aráàlú, àwọn àfa mùsùlùmí má pọ̀ lẹ́kọ̀ọ́. Àbí gómìnà tó ṣòfin gbà náà kìí ṣe mùsùlùmí? Ṣé wọ́n láwọn àfẹ́ Èkó ti kú? Wọn ò takò jọba nígbà wọ́n ti sọ fún wọn pé torí hospital, torí igbá, ẹ̀yin Christian náà tẹ̀ ń ṣe night vigil, ẹ má lo megaphone, ẹ ṣe vigil yín nínú church yín. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń ṣe tajud, ẹ ṣe nínú mọ́ṣáláṣí yín, ẹ má lo megaphone, ẹ má disturb àwọn èèyàn. Ẹlòmíín ṣiṣẹ́ alẹ́, ẹlòmíín ṣiṣẹ́ ọ̀sán, ẹlòmíín ìgbà tó bá yẹ kó sùn, ẹ níjọ́ ráyè sùn. Hospital, àwọn ọmọléèwé, wọ́n sì gbà síjọba lẹ́nu, wọ́n sì yọkù. Ẹ lọ wo Èkó. Saudi Arabia gẹ́gẹ́ sì ti wá ní ìsìn, wọ́n ti ní gbogbo mọ́ṣáláṣí kí wọ́n tẹ́ bá ti pèrún tán, ẹ̀yin gbogbo kíní yín lọlẹ̀. Tẹ́ bá pèrún, ó níbi tẹ́ lè yín dé. Ojú ńlá sí ni àyípadà máa ń wà, àyípadà gbọ́dọ̀ wà. Bẹ́ẹ̀ náà ló sì gbọ́dọ̀ máa bá. Kìí ṣe pé tí wọ́n ṣe pé ẹ̀yin olóró ẹ má ṣe ìséde ọjọ́ 5, kìí ṣe pé ẹ̀yin nìkan ni wọ́n ti ṣe ti mùsùlùmí fún mùsùlùmí náà. Ariwo táyìn náà máa pa ẹlẹ́sẹ̀ tàjúùdù, ẹgbẹ́ òun lọlẹ̀. Káwọn náà wá ní pé àpàyàn náà, àfẹ́ pariwo kára àdúgbò ọgbọ́n ni. Ìdààmú àdúgbò kọ́ yẹ ṣe pọ́tébù ọmọ mi, ìdààmú àdúgbò kọ́, ìdààmú àdúgbò kọ́. Bó ṣe rí nu ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí níbi táwọn àwọn ńlá káyé wà. Ṣé tá a bá pàdé ara wa, ó dàbí àná ni èmi àtẹnìkan jọ wá ń sọ̀rọ̀. Ó ń ta àwọn ayé wíwìnwí yẹn máa ń dà mí láàmú nílé ìdáná mi. Mo wá fẹ́ rògùn tí màá fi pa. Àwa jọ ń sọ̀rọ̀, ó wá ní ẹyin àwọn olóògùn yẹn ń pa ọmọ ilé pa nǹkan kan. Mo ní mi ò ní wàhálà pẹ̀lú ọmọ ilé. Mo nílé wo lè yẹ pilẹ̀ kọ́ tí ò lọ́mọ ilé, kí wọ́n gbó tó délé ọmọ tiẹ̀ gan mo ò ní pè lọ́mọ onílé. Òun lọ́lọ́run ti fún lóko rẹ̀ gbogbo aláàní ọmọ oní ilé. Mo ní kí wàá níbu kí ni wàhálà èmi àti ẹ̀ nígbà wọn pilẹ̀ pè lọ́mọ onílé, ṣé ilé kò lé bàbá rẹ̀ ní? Ìwọ ló sì kọ́lé rẹ̀, wọ́n ń pè lọ́mọ onílé, ṣé ìwọ ló bí? Ló bá ní ẹyin alukurani gan fẹ́ kẹ́yọ̀ ọmọ pọmọlé àtàláǹta kùmú orí kelo ẹsẹ̀ kelo ló wà nínú alukurani. Lọ́ba ní pé ṣé mùsùlùmí ni mí? Mo ní ẹ̀hẹ́n, tó nígbà tó ti ń wò lẹ̀kẹ̀ lọ́wọ́ mi. Mo ní aláta máa ń sọnù àìlẹ́kọ̀ọ́ ọmọ. Mo ní alákọ̀ọ́kọ́, tó bá ti rí lẹ̀kẹ̀ lọ́wọ́ ọ̀tún ènìyàn, mùsùlùmí ni, kírísítẹ́nì ni, ẹlẹ́sìn ìbílẹ̀ ni, kìí ṣaláwo. Ìlẹ̀kẹ̀ ọwọ́ ọ̀tún olóyè ni máa ń lò. Tó bá rí lẹ̀kẹ̀ méjì lọ́wọ́ ọ̀tún èèyàn tọwọ́ òsì èèyàn, ó lè jólóyè, ó sì tún lè jẹ́ aláwo. Bàbá gbọ́wọ́ òsì nìkan ló fi sí aláwo nu, ṣùgbọ́n ọwọ́ ọ̀tún olóyè ìlú nù. Lónìí tó béèrè, kò síbi tọ́lọ̀ ń sọ yí pé téèyàn bá pọ̀ mọ́ lé o nínú àlùkùránì yóò gbà láadáa. Tó bá sì wà nínú àlùkùránì mò ń sọ mú wájà rí ibà ń wò sí sí ṣètò náà bá kẹtàkẹtà tó ní ó sì máa wí kí inú Ọlọ́run ní pé tá a bá pa aláǹtakùn àti ọmọlé àgbàládá. Quran chapter 29, Quran orí 29, Suratul Ankabuti, spider, aláǹtakùn. Ọlọ́run fún láyà nínú alukuran. Ọlọ́run sì fẹ́ ká kọ́mọ̀ science. Ọlọ́run ní ẹ wo alukuran, ó júwe rẹ̀, ó sọ bó ṣe rí. Ṣùgbọ́n bọ́ọ̀lọ́ ṣe wá ròyìn ẹ̀ tó gbogbo materials tí ó fi kọ́lé rẹ̀, Ọlọ́run wá fi kìlọ̀ fáwọn èèyàn pé inú ilé tó wá yẹpẹrẹ jù láyè nílé aláǹtakùn, pẹ̀lú pé gbogbo ohun tí ó fi kọ́lé rẹ̀, irin ní o, sìmẹ́ǹtì, gbogbo ohun tí ó lò ní ìgbálẹ̀ lásán báyìí láàfin jàdánù jàǹkáríwọ̀ ọ̀tán.
Iná ni fẹ́ni tí ó bá ní làákàyè, tí ó bá lè ronú nípa Ọlọ́run, bọ́rọ̀ rẹ̀ ó ṣe rí nu. Ọlọ́run níjọ́rọ̀ owó rí bẹ́ẹ̀. Kájọ nílẹ̀ Yorùbá, kájọ nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ méjà á jẹ́ kó dá wàhálà lẹ̀, ẹ méjà á jẹ́ kó dá wàhálà lẹ̀. À ń fi orò ká ti ìlú, ọmọ iléèwé ò ní lè lọ iléèwé, hospital ò ní lè ṣe níbi tójú ti làdé. Ẹ̀yin náà sì ń travel ń lọ Amẹ́ríkà, ẹ sì nílùú wọn dáa, àwọn a máa ṣe báà ní ìlú wọn á dáa. Ó wá ń gbé lórí ọ̀rọ̀ COVID, ó wá ń gbé lórí ọ̀rọ̀ COVID pé ṣé ń gba COVID ṣẹlẹ̀, sáwọn èèyàn lè lọ mọ́ṣáláṣí, sáwọn èèyàn lè lọ chọ́ọ̀chì, ṣé wọ́n gan lè ṣe fá, ṣé wọ́n gan lè sọ̀rọ̀? Ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn, a gbọ́ pé COVID pààyàn nísẹ́yìn nígbà náà, bá a sì gbọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú mi nílẹ̀ Yorùbá. Kódà lójú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan, scam lẹ́lòmíì pè yí pé irọ́ ni, ìwà nǹkan jẹ ìjọba níjàre ìní ọ̀rọ̀ kínní pé ìwà nǹkan jẹ ìjọba ni. Bẹ́ẹ̀ sì ni tó bá kàn lọ́mọ̀, ẹni tó bá kàn ní ọmọ pé COVID ṣẹlẹ̀ nígbà lóòótọ́. Ọlọ́run ló bá wa ètè lọ, Ọlọ́run sì gbàdúrà wa mọ́sọ́ náà nígbà tí Ebola sí bórógbó là ń jẹ́ ńgbà náà ti ń ṣiṣẹ́. Ara tí Aláàfin Ṣàngó ti infect lọ́jọ́ tó ti pẹ́ lòun tó clone orógbó fún wa dọ̀lọ́ ọ̀sẹ̀, orógbó awogba àrùn ni lórógbó. Ọ̀rọ̀ sì pọ̀ bẹ́ẹ̀, bó sì tún padà bọ̀ níbi ọ̀rọ̀ orógbó àtàláàfin Ṣàngó. Kájọ gbogbo ẹ̀yin èèyàn wa, ojúṣe gbogbo wa àwọn ọmọ Yorùbá, ẹ̀já gbọ́ra wáyé. Ọ̀rọ̀ ẹ̀sìn bí wọ́n bá dáa, kájọ jókòó, mùsùlùmí Ìsẹ́yìn, Christian Ìsẹ́yìn, olóró Ìsẹ́yìn, ọmọ ìyá ni wá, ilé kan náà láti jọ jáde. Á pera wa ní kẹsí ká máa lérè ogun. Tẹ́ ẹ bá lérè ogun, tẹ́ ẹ bá para yín Ìsẹ́yìn, ṣé bàdàn àwọn ará Ìbàdàn lẹ́wàá kó wá káwá bá yín gbé sẹ́yìn? Sẹ́wọ̀n ará Ìbàdàn lẹ́kọ̀ọ́ wá káwá bá yín gbé sẹ́yìn? Ẹ wá ń lérè ogun, ẹ parí ìwọ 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 tó nǹkan wọ́n tó yẹ pé bí igi ọ̀gẹ̀dẹ̀ bá wó lù ọ́ lásán, ọ̀ya síbà náà ni à ń lérè ogun láàrin ìlú tá a jọ ń gbé. Gbogbo àwa tá a sì gbéra wa lọ ilé ẹjọ́ yìí, bí wo olóró bá lọ rajà, ò ní béèrè pé ṣé mùsùlùmí ni ọ́. Bí wo mùsùlùmí bá lọ rajà lọ́jà sẹ́yìn, ò ní béèrè pé sólóró ni ọ́. Ẹbí gbogbo wa, ẹbí gbogbo wa. Tọrọ ọ̀rọ̀ rán dandan bá ti wá délẹ̀, á wàá máa wábi sásí. Ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa ti fi làákàyè gbé. Èmi ò sì ní í gbà tó bá ti wá nípa àwọn ọ̀rọ̀ dandan ń jáde. Ẹ jẹ́ àjọ wò ó. Tẹ́ bá gbé wa lọ ilé ẹjọ́, ẹ jẹ́ àjọ wò ọ̀dà ìlànà wo la fẹ́ ṣe, bó o láṣẹ bu ọ̀wọ̀ fún orò tá a bá fẹ́ ṣe, bó o ní òṣèré paráàlú lára tá a bá fẹ́ ṣe. Ẹ jẹ́ àjọ wò ó. Ṣé bí Ìsẹ́yìn ṣe rí lánàá ní rí lónìí? Ń tóbi sí ni, yóò sì máa tóbi sí, yóò sì máa lálàáfíà sí ni. Nínú àwọn ìlú tá a sì fi ń mú yangàn nílẹ̀ Yorùbá, ẹ mẹ́yà àwọn èèyàn tí wọ́n ara so òkè nínú Ìsẹ́yìn káàkiri àgbáyé, káàkiri àgbáyé. Jájọ́ àwa tá a bá sì fẹ́ ṣe ètò, ẹ má jẹ́ àmọ́ wà bias torí ìgbà láà ń ṣe àṣà ṣe gbà kan. Ṣé ńgbà tẹ́mi tí wàá ń ṣe ètò ní ìsìn báyìí, ọ̀tọ̀ sí ní ètò, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Ìjẹ́ mùsùlùmí mi ò ní má ṣe ẹ̀sìn, kò ní má ṣe ètò, kí n má ṣe nípa àṣà, kí n má sọ nípa ẹ̀, máa parọ́. Sígbà mo ti wá ìjọ wo lọ̀rọ̀ jẹ́ mùsùlùmí níbi tí ó ti kan mùsùlùmí, tí mo rí pé àwọn mùsùlùmí ti ń bẹ lágbègbè bẹ̀bẹ̀ lọ́fẹ̀ẹ́ jẹ̀bi, tí ìwà sọ pé rárá pé mo jẹ́ mùsùlùmí, wà máa fọwọ́ ra wọn lórí. Èmi náà lẹ́rìí pé ọkọ̀ jáde ní ọkọ̀ sọ nígbà mo mọ táwọn bàbá yìí gbé lẹ̀ fún wa láwọn bàbá àná ẹ́mbáàsì lára àjọ ń gọ̀, ó bu bàbá rẹ̀ mọ́ máa múra kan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 . Bẹ́ẹ̀ sì ni wípé mùsùlùmí bá ń jẹ́ champion lónìí níbì kan, kò ní sọ pé Christian ò ní di champion bẹ́ẹ̀, kò ní sọ pé àwọn olóró náà ò ní di borí bẹ́ẹ̀ lọ́la. Ìní kájọ ṣe. Ìwọ mùsùlùmí náà tó bá ń dunnú, wọ́n ti fún wa ní ìdájọ́ o, tó bá wá fi ń yọ̀ wọ́n, ṣé tí Islam wínú bí a ti gbàdájọ́, a ti borí. Ṣé bẹ́ẹ̀ bá borí ní Ìsẹ́yìn, ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ borí káàkiri gbogbo ayé? Ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ wọn ti ń pa yín, tẹ́ ń lé yín bí ẹran. China ṣe ń jẹ ẹ̀rọ, wọ́n jẹ ẹ̀rọ, wọ́n jẹ ẹrí mú mi ní China, àìmọye ìlú. Àbí kí lẹ́ni ṣe sí ti Saudi Arabia títí ń ṣe lórí Yemen? Ṣebí mùsùlùmí sí mùsùlùmí ni wọ́n. Iraq àti Iran, Saudi Arabia àti Iran, sí kí lẹ́ni ṣe sí wọn? Ṣe tẹ́ mọ̀ yọ̀lé lórí nu? Palestine, Christian àti mùsùlùmí, Jew àti mùsùlùmí ní Philistine, ní Palestine tẹ́ ń para wọn ní Israel, kí lẹ́ni ṣe sí? So ẹ bá fẹ́ kó dandan dandan wọ bí ẹja gbé ayé àlàáfíà. Kó o tó júwe ara rẹ pé mùsùlùmí ni ọ́, kó o tó júwe ara rẹ pé Christian ni ọ́, kó o tó júwe ara rẹ pé ìbílẹ̀ ni ọ́, kọ́kọ́ júwe ara rẹ pé Yorùbá ni mí, Yorùbá ni mí.
Torí náà, ìlú Ìsẹ́yìn ò ní bàjẹ́ o. Òrù ọmọ ẹbẹ dí, ìlú Ìsẹ́yìn ò ní bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, mo sì ń padà bọ̀ ní alẹ́ yìí. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè, wọ́n bá gbogbo ìlú sọ̀rọ̀. Mo wá ń bọ̀ lálẹ́ yìí, pàápàá lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti ọ̀pọ̀ ẹ̀rí pé mo ń pariwo àti ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n ń pariwo nígbà náà, tí wọ́n ń lérí, tí wọ́n ń ṣe kinní kan. Ẹ wá gbọ́n tí bàbá wa Bánjí Akíntóyè sọ. Wọ́n bá BBC Yorùbá sọ̀rọ̀. Mo ń padà bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni pé ká ṣọ́ra, ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n bá ń lọ lèmi náà ń lọ. Ẹ gẹ́sẹ̀ gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń pọ̀, tí wọ́n ń pọ̀ rẹpẹtẹ ń ta, tí wọ́n ń pariwo Yorùbá Nation, gbogbo wọn kọ́ ló nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Àwọn àgbààgbà tá a tì síwájú ẹni ká gbọ́rọ̀ sí lẹ́nu. Bẹ́ẹ̀ nìkan bá ẹlòmíì ọmọ ṣètò yóò máa lérí àwọn ọ̀jagun ni ní wọ̀ ìwọ́ tó ti sá lọ London, ó sì lérí ogun àwọn ọ̀jagun ńlẹ̀ Yorùbá. Ta lẹ fẹ́ bájà sílẹ̀ Yorùbá lẹ fẹ́ sọ ní battlefield? Mò ń bọ̀ lálẹ́. Ojú tẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnìkankan ò ní bàjẹ́. Títí ìgbà tá a tó pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn ní sọ fún wa pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè epo dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.